Nínú fídíò yìí ní èní, a máa ṣàlàyé bí a ṣe lè bẹ̀rẹ̀ rírà títà nínú ọjà forex. Fídíò yìí wà fún àwọn tó jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni. A máa mẹ́nu bà àwọn topic kan tí ó yẹ kí a mọ̀ lórí pé a máa ṣe rírà títà nínú ọjà forex fún àwọn alákọ̀ọ́bẹ̀rẹ̀. Nínú kíláàsì ní èní, a máa ṣàlàyé kan tó ń jẹ́ currency pairing nínú ọjà forex. Ìyẹn bí a ṣe lè so owó orílẹ̀-èdè méjì papọ̀ tí a máa rà kan tàbí tí a máa ta ẹlẹ́kejì. A tún sọ̀rọ̀ nípa àwọn owó orílẹ̀-èdè mẹ́jọ tí a lè so papọ̀ láti lè máa ṣe rírà títà nínú ọjà forex. A tún sọ̀rọ̀ nípa àwọn minor currency pairs, ìyẹn túmọ̀ sí pé àwọn tí ò fi bẹ́ẹ̀ ní agbára bíi eight major currency pairs. A tún wá sọ nípa trading order, ìyẹn ọ̀nà tí a lè máa fi ṣe rírà títà nínú ọjà forex. A tún mẹ́nu bà trading platform, ìyẹn àwọn irinṣẹ́ tí a fi máa fi ṣe rírà títà nínú ọjà forex. A tún wá sọ̀rọ̀ nípa oríṣiríṣi àtúpalẹ̀ tí a ní nínú ọjà, àwọn ọ̀nà tí a lè máa fi ṣe ìpinnu àtúpalẹ̀ tí a máa lò, à ṣàlàyé nípa ẹ̀. Àwọn nǹkan tá a fẹ́ mẹ́nu bà nínú fídíò yìí ní èní nìyí. Lórí pé a bẹ̀rẹ̀, ẹ buwọ́ lu fídíò yìí, ẹ pín fídíò yìí, ẹ tẹ aago tí ó wà ní òkè tí ó bá wù yín láti máa rí fídíò eléyìí tàbí tí ó bá wù yín láti lè máa mọ̀ ìgbàkigbà tá a bá ti fi fídíò tuntun sí orí YouTube channel wa. Fẹ́yìn náà tó jẹ́ pé ó wù yín láti darapọ̀ mọ́ yàrá akẹ́kọ̀ọ́ wa, a wà ní Mọ́kọ́lá ní ìlú Ìbàdàn. Fẹ́yìn náà tẹ̀ sí ní orílẹ̀-èdè Nàìjíríà tàbí tẹ̀ sí nílùú Ìbàdàn, ẹ lè darapọ̀ mọ́ wa ní orí online class wa. Fẹ́yìn náà tó jẹ́ pé ẹ tí ní broker tí ẹ ń lò tàbí ẹ ń wá broker tó jẹ́ olótìtọ́ tí ó máa fún yín ní ìfọ̀kànbalẹ̀, ẹ wo àwọn link tá a fẹ́ sí yí abẹ́ fídíò yìí láti lè register láti lè lo àwọn broker tí àwa náà ń lò. Báyìí, ẹ jẹ́ ká wọnú fídíò yìí bí a ṣe máa ṣàlàyé àwọn currency pairs nínú ọjà forex, àwọn major àti minors àti oríṣiríṣi ọ̀nà tá a lè máa fi ṣe rírà títà àti àwọn platform irinṣẹ́ tí a máa lò àti bí a ṣe lè máa ṣe àtúpalẹ̀ nínú ọjà forex. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀.
Currency pair, ó jẹ́ gbà tá a bá ti mú currency méjì, tá a bá ti join wọn papọ̀, ìgbà yẹn la ṣe tó lè fi lè trade nínú forex trading. So àpẹẹrẹ nǹkan tá à ń wò lójú chart wa yìí nsìn, ta ní USD NGN. Àpẹẹrẹ nǹkan tá à ń pè ní currency pair nìyẹn. A mú orílẹ̀-èdè United States àti orílẹ̀-èdè Nàìjíríà, a wá pa wọ́n papọ̀ kó wá di ẹyọ kan láti lè trade. So èyí tó jẹ́ àkọ́kọ́ tó jẹ́ USD yìí, orúkọ tá à ń pè nínú trading òun ni base currency, base currency. Ìkejì tó jẹ́ NGN, òun là ń pè ní quote currency tàbí counter currency. Base currency yìí, tí a bá ń rà tàbí tí a dẹ̀ ń tà, orí base currency yìí gangan gangan ló ń ṣe. Tá a bá sọ wípé bóyá buy, fún àpẹẹrẹ, kí n sọ pé long, mo ti ṣàlàyé nǹkan tí long jẹ́ fún wa nínú kíláàsì tá a ṣe kọjá lọ. Long náà túmọ̀ sí pé ká rà. Bóyá long, nǹkan tá a ṣe nínú USD NGN fún àpẹẹrẹ òun ni wípé USD tó jẹ́ base, òun gangan là ń long. Tá a bá sọ wípé short, USD èyí tó jẹ́ base yẹn náà, òun náà là ń short, òun là ń tà. So nǹkan tí a gbọ́dọ̀ mọ̀ nínú currency pairing nìyẹn, base àti quote currency. Okay, so now a wá ní àwọn currency kan tó jẹ́ wípé àwọn ló ṣe pàtàkì jùlọ tí àwọn èèyàn máa ń trade nínú forex, ibi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń trade. Bí a ṣe ní oríṣiríṣi ìlú, àbí kí n sọ pé oríṣiríṣi country ní world, ẹ mọ̀ pé àwọn oríṣi country yìí dẹ̀kẹ̀rẹ̀, bẹ́ẹ̀ náà la ní oríṣiríṣi currency tí wọ́n ń ná. Tẹ́ bá dé South Africa, náírà kan ni wọ́n ná ńbẹ̀. Tá bá dé Zimbabwe, náírà kan ló ń ná ńbẹ̀. Oríṣiríṣi àwọn ìlú yìí, bá dé Portugal, náírà kan ni wọ́n ná ńbẹ̀. Oríṣiríṣi àwọn ìlú yìí ni wọ́n ní currency tí wọ́n ń ná. So tá bá fẹ́ wá máa trade, kò kàn kí n ṣe pé bóyá a kàn fẹ́ trade owó orílẹ̀-èdè kan, tá fẹ́ sọ pé bóyá pé mo jẹ́ ọmọ Nàìjíríà, náírà nìkan mo fẹ́ máa trade, àbí pé mo like South Africa, then South African rand nìkan ni mo fẹ́ máa trade. Ó gbọ́dọ̀ jẹ́ owó orílẹ̀-èdè South Africa pọ̀ mọ́ owó orílẹ̀-èdè míì.
So ní nǹkan tá à ń wò lójú screen wa yìí nsìn, a ní eight major currencies tí a máa ń trade nínú forex. Eight major currencies tí a máa ń trade, tó jẹ́ wípé àwọn tí wọ́n bá ti ń trade, ibi táwọn èèyàn pọ̀ sí tí wọ́n máa ń trade, àwọn ní currency mẹ́jọ tá à ń wò lójú screen mi yìí. Àkọ́kọ́ tó jẹ́ USD, dollar.
Go and tell her 900. À ń gbé kó káàkiri ni. Wọ́n lọ gbọ́dọ̀ gbọ́dọ̀ bá.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa mute microphone wa tá bá ti ń join class. Ẹ jẹ́ ká máa mute mic wa torí background noise. Bí a bá fẹ́ tún wo ńsìn, kò ń ṣe pé bóyá ariwo èèyàn kan tó wà lábẹ́lẹ̀ ló máa disturb wa tá ní ṣe lè máa gbọ́ nǹkan tá à ń sọ dáadáa. So mò ń sọ wípé a ní eight major currencies tá à ń trade nínú forex trading. Kò sọ wípé ọ̀wọ́ eight yìí nìkan ló ń trade nínú forex o. A ní currency tó pọ̀ lọ lóríṣiríṣi, ṣùgbọ́n àwọn táwọn èèyàn máa ń trade jù, òun la ṣe pè ní major. Ibi táwọn èèyàn pọ̀ sí tí wọ́n máa ń trade, òun làwọn mẹ́jọ yìí. Tẹ́ bá dẹ̀ wo àlàyé tí mo dẹ̀ ti ń ṣe bọ̀ nígbà tá a ti bẹ̀rẹ̀ ń sìn, mo sọ wípé a lè dá trade currency ẹyọ kan. Bí USD ṣe wà yìí ń sìn, ẹ pé ó dá dúró ni. A lè dá trade USD nìkan pa. USD mo wá fẹ́ máa dá trade, ó gbọ́dọ̀ wà paired pẹ̀lú another currency. So ìyẹn ló máa wá lead sí currency pairing. So a wá ní major currency pair. Major currency pair yìí náà, ara àwọn eight tá à ń wò yìí, òun náà ni major currency pair. A wá ti mú dollar because dollar nínú trading, wọ́n regard it as world reserve currency. So a wá mú dollar, a wá fi pair sínú àwọn seven tó kù: USD àti euro, USD àti CAD, USD àti CHF àtàwọn yòókù. A wá fi pair wọn papọ̀ lọ. So a wá ní seven major currency pairs. Báyìí sìn, àti lè nǹkan tá a lè trade nínú forex lélẹ̀, ṣùgbọ́n eléyìí a lè dá ẹyọ kan trade. Eléyìí kàn jẹ́ ká mọ̀ wípé owó orílẹ̀-èdè táwọn ènìyàn pọ̀ sí jù tí wọ́n máa ń trade, àwọn ní eight. So tá a bá fẹ́ wá trade gangan nínú forex, ó wá jẹ́ seven. Nínú eight yẹn náà ló wà, àti wá mú dọ́là àti fi dọ́là pair sí àwọn owó orílẹ̀-èdè tó kù. So tá a bá fẹ́ wá trade nsìn, àwọn eléyìí là ń pè ní major currency pair tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, táwọn ọ̀pọ̀lọpọ̀ trader tí wọ́n ń trade: GBP USD, Euro USD, USD Canada, USD Switzerland, Australia àti USD. Tí a bá ní èèyàn tó ti ń trade forex tẹ́lẹ̀, tẹ́ bá bi wọ́n wípé currency wo ni wọ́n máa ń trade, tí wọ́n bá kí ń trade gbogbo nǹkan tó wà lójú screen yìí tó jẹ́ major yìí, wọ́n máa máa trade ẹ̀ẹ̀kan nínú ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn trader, ibi tí àwọn currency wà lára nǹkan tí wọ́n ń trade. So àwa náà, táwa náà bá fẹ́ trade, a fẹ́ trade nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà active nínú ẹ̀, torí bí àwọn èèyàn ṣe wà active nínú ẹ̀, òun ló ń jẹ́ kí price máa move, tó fi ń lọ sókè, tó ń lọ sísàlẹ̀. Ẹ máa rí fún àwọn tó fẹ́ kó bí a ti ń trade tẹ́lẹ̀, ẹ máa rí wípé àwọn currency pair kan wà tó jẹ́ pé tẹ́ bá ń trade ẹ̀, wọ́n slow. Ẹ lè enter trade lórí ẹ̀ lọ́jọ́ kan, kí trade yẹn kó má tiẹ̀ tí move rárá. Ìdí tó fi ń ṣẹlẹ̀ ni wípé kò sí àwọn èèyàn tó pọ̀ tó ń trade currency yẹn. Òun ló fà á tí currency yẹn ò fi máa move dáadáa. Torí ẹ̀, a fẹ́ máa trade nǹkan tí ọ̀pọ̀ àwọn èèyàn wà ń bẹ̀. Àpẹẹrẹ náà dẹ̀ ní seven major currency pair yìí. So tá bá ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa trade nsìn, àwọn nǹkan tá a fẹ́ kọ́ fẹ́ máa trade lélẹ̀. Tá bá ti wá ń tẹ̀síwájú o, a máa máa add àwọn other currency pair mọ́. So nínú bí type of currency pair, a ní mẹ́ta.
Àkọ́kọ́ leléyìí tó jẹ́ major, that is number one, major. So lẹ́yìn major, àwa ní minor. Minor yìí ń sìn, báwo la ṣe ní minor? Minor yìí wá jẹ́ pé nínú seven major currency pair yìí, tàbí náà, ẹ jẹ́ kí n padà lọ síbi major currency pair gangan fún rẹ̀. Kí n padà síbí. Ẹ rí wípé gbà tá ní seven major currency pair yẹn, a mú dọ́là USD, a tì í bọ inú àwọn yòókù, òun la fi ní seven. So nínú minor currency yẹn sìn, ká wá yọ dọ́là kúrò láàárín àwọn eléyìí náà ni o. A ti wá yọ dọ́là kúrò, ẹ mọ̀ pé àwọn seven yìí ló máa kù: euro, CAD, CHF àti àwọn yòókù yìí, àwọn ló máa kù. A wá mú wọn, a wá ń tì wọ́n bọnú ara wọn. Bóyá wá mú euro pẹ̀lú CAD, CAD pẹ̀lú CHF, CHF pẹ̀lú NZD, NZD pẹ̀lú CAD, CHF pẹ̀lú GBP. So àwọn eléyìí, a máa wá ń pè wọ́n ní minor currency pair. Minor currency pair, àwọn eléyìí jẹ́ currency pair tó wà ní ara àwọn major currency tí dọ́là ò wá sí nínú pairing wọn, tí a ní dọ́là ń bẹ. Àwọn eléyìí ní minor currency pair. Ṣáwọn èèyàn máa ń trade eléyìí? Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n wọn ò pọ̀ tó iye àwọn tí wọ́n ń trade major currency pair. Àwọn èèyàn tó wà nínú major currency pair, wọ́n pọ̀ ju àwọn tó ń trade minor currency pair. Torí ẹ̀, máa gbà wá níyànjú wípé tá bá ti bẹ̀rẹ̀ sí ní dé stage táwa náà ti máa máa trade major currency pair, òun la fẹ́ máa trade. Major currency pair, òun la fẹ́ máa trade. Tá bá ti wá ń tẹ̀síwájú, àwọn náà máa máa trade àwọn minor yìí wà tó jẹ́ pé kò ń ṣe pé wọn kì í move, ṣùgbọ́n wọn fast bíi títí major. Àwọn náà máa ń move. Àǹfààní tó tún wà níbẹ̀ pé tá bá ń trade major currency pair, ní last class wa, mo ṣàlàyé nǹkan tí spread jẹ́ fún wa, tó jẹ́ charges tá a máa ń san nígbà tá a bá ti fẹ́ take a trade. Charges tá a máa san nínú major currency pair, ó kéré sí èyí tá a máa san nígbà tá a bá ń trade minor currency pair. Àǹfààní tó tún wà níbẹ̀ nìyẹn, ìyẹn nípa charges tá a fẹ́ san tá a bá ti fẹ́ wọnú trade. Then ẹlẹ́ẹ̀kẹta, a ní exotic currency pairs. Àwọn exotic currency pairs yìí wá níṣe pẹ̀lú àwọn owó orílẹ̀-èdè tó jẹ́ wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dàgbà sókè. Tẹ́ bá wo àwọn eight major currency yẹn, máa rí pé they are currency tó jẹ́ wípé àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n ti tí ìdàgbàsókè ti dé bá ìlú wọn. Dollar, pounds, euro, Canada, àwọn ibi tó jẹ́ pé tọ́làjú ti dé dáadáa, tán ti developed. Ṣùgbọ́n tá a bá wá ń sọ̀rọ̀ nípa exotic pairs, exotic pairs yìí wá níṣe pẹ̀lú pé nígbà tá a bá mú owó orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n ti dàgbàsókè, that is developed country currency, a wá fi wọ́n, a fi pair pẹ̀lú owó orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dàgbàsókè tàbí tó jẹ́ pé wọ́n ṣì wà ní underdeveloped, tí wọ́n tiẹ̀ ti dàgbàsókè dáadáa rárá, a wá pair owó wọn papọ̀, a lè trade wọn náà nínú forex trading. So under category tá a máa ń pè wọ́n tó máa ń wà, òun ni exotic pairs. Ara ẹ̀ ní USD NGN wá wà, torí Nàìjíríà ṣì wà classify gẹ́gẹ́ bí underdeveloping nation. So àwa mú owó Nàìjíríà ń sìn, àwa pair mọ́ United States dollar. So kò kí ń ṣe pé torí pé dọ́là ti wà ń bẹ̀, ó wá jẹ́ pé USD NGN o, wípé ó jẹ́ major currency pair. Rárá, kò kí ń ṣe major. Abẹ́ exotic pairs òun ni ó wà. Ìkejì yìí náà tá à ń wo SGD, of course, àmọ́ orílẹ̀-èdè tó ń jẹ́ SGD, Singaporean dollar, owó tí wọ́n ná ní Singapore. Singapore jẹ́ ìlú tó jẹ́ pé ìdàgbàsókè ti ń dé bá, developing nation. So àwa pair wọn mọ́ developed nation, ìyẹn US, a pair owó wọn papọ̀. So ìyẹn jẹ́ USD SGD. Bẹ́ẹ̀ náà, ẹ lè ní GBP NGN. Ẹ pé GBP yẹn jẹ́ pounds, ìlú tó ti wà developed, a pair mọ́ NGN.
Tí kò tí wà developed. So kò kí ń ṣe pé bóyá USD nìkan, ó lè jẹ́ Canadian dollar pẹ̀lú NGN. So àwọn eléyìí wà ní exotic pairs. Àwọn tó wá ń trade exotic pairs yìí, wọn ò pọ̀, owó ò flow sínú bíi. Mo lè sọ pé bóyá ká sọ wípé bóyá bíi 5% àwọn èèyàn gan ló máa ń trade exotic pairs nínú ẹ̀wọ̀n náà. Wo bí 100%, kí àwọn 5% lásán kó wá máa trade exotic, ẹ rí pé èrò pọ̀ ń bẹ̀. So àwa náà a fẹ́ trade ibi tí kò ti sí èrò, kò sí owó ń bẹ̀, owó ò máa lọ wọlé kó máa jáde, káwọn èèyàn máa ṣe káràkátà lọ nínú ẹ̀. So irú àwọn market báyẹn kò ní máa move dáadáa. Price wọn lè wà ní ojú kan fún odidi bí oṣù tí ò ní kúrò lójú kan. Nǹkan táwa dẹ̀ fẹ́ trade òun níbi tí price ti ń move dáadáa, ìyẹn níbi major àti minor. Ṣùgbọ́n tó bá ti ní ṣe pẹ̀lú exotic pairs, a trade ẹ̀. So going forward, tá a bá ti ń tẹ̀síwájú, kò sí nǹkan kan tẹ́ ní ṣe pẹ̀lú exotic pairs. Ó kàn ṣe pàtàkì fún wa ká mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Gbà irú currency eléyìí exotic ni o, wọ́n ti ní kí n má trade ẹ o. Another reason, kò kàn kí n ṣe pé bóyá kò kí ń move nìkan. Another reason tá a ti máa fi sọ fún wa pé ká má trade ẹ̀, òun ni wípé spread tá fẹ́ san, which is the charges lórí exotic pairs, ó high. Ìgbà tí kò ti sí àwọn èèyàn díẹ̀ tí wọ́n ń trade, so ìbá àwọn èèyàn tó bá fẹ́ trade ẹ̀, charges tí wọ́n máa san ó máa pọ̀, charges tí wọ́n máa san ó máa pọ̀. So ìbá àwọn èèyàn tó wà níbẹ̀, charges tó máa san máa pọ̀. So a dẹ̀ fẹ́ san charges tó pọ̀. Ìdí tá a fẹ́ fi trade ni wípé kí n trade pẹ̀lú owó kékeré, kí n dẹ̀ lè ní èrè tó pọ̀. Nígbà tí mo bá fẹ́ wá trade, tí ẹ pé iye tí wọ́n wá ń charge wa gan ó ti pọ̀. So a fẹ́ trade irú currency bẹ́ẹ̀, àmọ́ ó ṣe pàtàkì fún wa láti mọ̀. So eléyìí ni àwọn categories, àbí ká sọ pé àwọn ẹ̀yà currency pair ta ní. So àkọ́kọ́, mo ṣàlàyé fún wa pé major currency pair, àwọn eléyìí wọn ju seven lọ, just seven. Tá bá ti fẹ́ trade, àwọn seven yìí la fẹ́ máa follow, tá fẹ́ máa trade, tàbí ká mú sí lára àwọn minor currency pair, torí àwọn minor currency pair míì náà wà tí wọ́n máa ń ṣe dáadáa. Then lastly, la fi sọ nípa exotic pairs, exotic pairs, exotic pairs. Ok, so ẹ jẹ́ ká tẹ̀síwájú. Now a fẹ́ wò nípa trading order. Kí ni trading order? Tẹ́ bá wo nǹkan tá a kọ sókè, these are some basic order types that all brokers provide. This falls into two categories. Kí ni order? Order túmọ̀ sí wípé ọ̀nà tí mo fẹ́ gbà láti fi ra nǹkan. Ká sọ wípé bóyá bíi pé a fẹ́ ra oúnjẹ online, ẹ mọ̀ pé a fẹ́ make order nìyẹn. Ẹ̀hẹ́. So eléyìí náà, mo wá fẹ́ rà, mo fẹ́ tà, ọ̀nà wo ni mo fẹ́ gbà? Ṣé mo fẹ́ rà á bóyá bíi kí n fi bí olóúnjẹ ṣe example nsìn, ṣé mo fẹ́ lọ sí ọ́fíìsì wọn láti lọ rà á ni, àbí ṣé mo fẹ́ jẹ́ kó gbé wá bá mi nílé? Ẹ rí i pé ó ti pé oríṣi méjì order nìyẹn. Mo fẹ́ home delivery, àbí kí n lọ fi ojú mi gangan lọ síbẹ̀ láti lọ ra nǹkan tí mo fẹ́. Ṣùgbọ́n nínú trading bí nsìn, kò kí ń ṣe bẹ́ẹ̀. Mo kàn fi yẹn fún wa ní example so that nǹkan tí mo fẹ́ ṣàlàyé ó máa lè yé wa, nǹkan tí order tó túmọ̀ sí tó máa fi lè yé wa. Oríṣi order tá wá ní nínú trading ó jẹ́ méjì: market order pẹ̀lú pending order. Market order yìí, àwọn broker wa ló máa ń provide wa ní order méjèèjì pé ọ̀nà wo la fẹ́ gbà o. Fún bí àpẹẹrẹ ńsìn, bóyá a fẹ́ ra GBP USD, ipò òkè mo fẹ́ ra pounds against USD. Tá bá fẹ́ ra, bí GBP USD ṣe wà yẹn, tá bá sọ pé mo fẹ́ buy, ó túmọ̀ sí pé mo fẹ́ ra GBP, mo fẹ́ ta USD. A lè máa rò pé àbọ̀ mi ní USD lọ́wọ́. Mo ti ṣàlàyé eléyìí ní kíláàsì wa tó kọjá lọ. Àwa tó bá yẹ kó bí a ṣẹ̀ṣẹ̀ ń join, a lè wo kíláàsì wa tó kọjá lọ, ẹ máa lè listen sí àlàyé tí mo ṣe nípa ẹ̀.
So market order ni wípé iye tí exchange rate tó wà láàrin USD àti GBP, iye exchange rate tó wà ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́, òun ni iye tí mo fẹ́ rà á. Ìyẹn ni market order. Bí ìgbà tá a bá lọ sọ́jà tá a fẹ́ ra nǹkan, tó wá pé iye nǹkan tá a fẹ́ rà yẹn fún wa ní bóyá bíi ₦50,000, a dẹ̀ sọ pé okay, iye yẹn náà ni kó fún wa bẹ́ẹ̀. Ìyẹn ni market order. Ó dàbí market price. Market price nígbà tá a fẹ́ rà ní current market price, iye tí ọjà náà wà lọ́wọ́lọ́wọ́. So iye tí exchange rate GBP àti USD jẹ́ lọ́wọ́lọ́wọ́, òun la fẹ́ rà á. Ìyẹn là ń pè ní market order. Orúkọ míì tá a tún máa ń pè eléyìí, òun ni instant execution. Instant pé lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ bá mi mú. Mi nílò láti sọ wípé bóyá mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa ná owó àbí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa ṣe nǹkan. So ìyẹn ni instant execution. Then ìkejì, òun ni pending order. Pending order eléyìí wá ní wípé mi ò fẹ́ rà ní iye tí price wà lọ́wọ́lọ́wọ́. Eléyìí wá dàbí ìgbà tá a fẹ́ ná ọjà. Bóyá bá ṣe sọ pé a fẹ́ ra nǹkan lọ́jà yẹn tí wọ́n pè fún wa ní 50,000, a fẹ́ rà ní 50,000. Ẹ mọ̀ pé ọ̀pọ̀ ìgbà míì wà tó jẹ́ pé àwa míì máa fẹ́ dúró di ìgbà tí owó nǹkan bá lọlẹ̀, ìpè àmọ́ fẹ́ jẹ́ kí ọjà yìí kó sì cheap before kó tó di pé mo rà á. Ìyẹn ni pending order. So pending order yẹn jẹ́ price tí a fẹ́ ra nǹkan ní iye tí kò ń ṣe iye tó wà lọ́wọ́lọ́wọ́. So tá bá sọ wípé bóyá a fẹ́ ra, ká sọ wípé bóyá bíi price GBP USD fún àpẹẹrẹ, ó ń trade ní 1,000. A wá sọ pé àwa fẹ́ rà á nígbà tó bá ti lọlẹ̀ dáadáa níbi 800. A máa ti set ẹ̀, ó ní bá ṣe máa set ẹ̀, a máa kọ́ wa nígbà tá a bá ti dé bí àwọn practical aspect nínú trading. Eléyìí bí theory la ṣe wà, a kàn fi ń ṣàlàyé fún wa. So tá a bá ti set pending order yìí, ó dìgbà tí price bá dé level tá a ti set ẹ̀ sí before kó tó di wípé a wà nínú ọjà yẹn. Ṣùgbọ́n tí price ò bá tí ì dé bẹ́ẹ̀, kò ní pick wa, order wa ò ní wà executed. Tá a sọ pé bóyá tó bá ti wá sí 800 lẹ́yìn ṣẹ̀ fẹ́ buy, ẹ dẹ̀ ti set order yẹn lẹ̀, ẹ ti set ẹ̀ kalẹ̀. Tí price yẹn bá wá sí 800, ó máa pick order yín wípé ok, mo ti pick order yìí ẹni yìí. Ṣùgbọ́n tí price yẹn tí ò bá dé 800, bóyá fún àpẹẹrẹ tí ó wá dé bí 801 ló fi wá ń lọ sókè padà, ó túmọ̀ sí pé order yín ò ní wà picked torí pé kò dé iye tí ẹ fẹ́ ti ra ọjà yẹn. Bẹ́ẹ̀ náà ni tẹ bá fẹ́ tà náà. So pending order, ó jẹ́ order tó jẹ́ wípé ẹ ti place kalẹ̀, èmi ò nífẹ̀ẹ́ sí pé bóyá mo fẹ́ rà àbí mo fẹ́ tà ní iye tí ọjà yìí wà lọ́wọ́lọ́wọ́ o. Ó di ìgbà tí ó bá dé iye báyìí tí èmi fẹ́ ni mo tó fẹ́ rà tàbí tí mo fẹ́ tà. Ìgbà yẹn ni price tó ṣẹ̀ṣẹ̀ máa pick order wa. Tí ó bá dẹ̀ débẹ̀, kò ní pick order wa. Tá a bá ti dé practical aspect tá a ti máa fi máa hàn wá, ẹ máa rí bá a ṣe máa ń set order yìí, ẹ máa rí bá a ṣe máa ń set order. So eléyìí ni àwọn two type of order tó wà nínú forex trading. And even eléyìí kan kò kí ń ṣe nínú forex trading nìkan, fún àtọ́jọ́ pé bóyá a fẹ́ máa trade crypto, a fẹ́ máa trade stocks, méjèèjì yìí náà ló wà nínú ẹ̀. Fún bóyá bí àwọn tá a bá ti ń lò bóyá bí Bybit, Binance, ẹ máa rí tán máa ń kọ bóyá bí cross order, ẹ máa rí pending limit, buy limit, kíní kan limit, kíní kan stop, àwọn pending order nìyẹn. Tá a bá ti dé practical, àwa máa ṣàlàyé fún wa bá ṣe máa set ẹ̀ rèé, nǹkan tẹ́ máa tẹ̀lé lé, tó bá ti débi ló máa tó pick yín. So yẹn ni fún trading order. Okay, so now tá a bá ti wá fẹ́ bẹ̀rẹ̀ sí ní wá máa trade, a ní platform tá a ti fẹ́ máa trade.
Kò kàn kí ń ṣe wípé bóyá a máa send link kan sí wa àti bí link yẹn láti fẹ́ máa fi máa gbà trade, àbí ibo láti fẹ́ máa trade gan. Ṣé àtòrí Facebook ní YouTube àbí TikTok láti fẹ́ máa trade? Rárá. Trading òun náà ní application titi ẹ̀ tá ti fẹ́ lọ máa trade. Àwọn nǹkan tá à ń wò lójú screen mi yìí ń sìn: MetaTrader, cTrader, DXTrade, NinjaTrader, TradingView. Àwọn eléyìí ó jẹ́ application tí a máa ń lò láti lè fi trade forex, crypto, stock. Irú MetaTrader yìí ń sìn, ẹ lè trade forex ńbẹ̀, ẹ lè trade crypto náà ńbẹ̀. Àwọn platform míì wà tó jẹ́ pé crypto nìkan lè lè trade. Àpẹẹrẹ níbi irú àwọn bíi Bybit, Binance, OKX, KuCoin. Àwọn yẹn ń sìn, crypto nìyẹn làwọn wulẹ̀ wà fún. Ṣùgbọ́n àwọn eléyìí tẹ́ ń wò yìí, ẹ lè trade forex lórí wọn, ẹ lè trade crypto lórí wọn. Ó ní ṣe pẹ̀lú broker tẹ́ bá register pẹ̀lú. So broker tá bá register pẹ̀lú kò kàn ní fún wa láǹfààní láti trade forex nìkan, ó máa fún wa láǹfààní pé ẹ lè trade crypto náà lórí account yín yìí o, ẹ lè trade stock lórí ẹ o, ẹ lè trade indices, commodity lórí àwọn account yìí. So tẹ́ bá ti wá ní trading platform yín, àwọn nǹkan oríṣiríṣi lẹ lè trade ńbẹ̀. Tá bá ti ń dé practical, a máa fi hàn wá bá ṣe máa ń enter trade, bá ṣe máa wá nǹkan tá fẹ́ trade, bá ṣe fẹ́ set àwọn order wa, ṣé market order mo fẹ́ lò, ṣé pending order mo fẹ́ lò. So platforms tí a máa máa lò òun ni MetaTrader. Àwọn míì wà tó máa ń lo cTrader, ṣùgbọ́n èyí tó common táwọn èèyàn máa ń lò jù, which is táwa náà máa ń lò, òun ni MetaTrader. So láti bí next week lọ, mo fẹ́ ká lọ download MetaTrader lẹ̀ sí orí fóònù wa. Tẹ́ bá fẹ́ download ẹ̀, ẹ máa rí méjì: ẹ máa rí MetaTrader 4, ẹ dẹ̀ tún máa rí MetaTrader 5. Èyí tí mo fẹ́ kẹ́ download òun ni MetaTrader 5. MetaTrader 5 òun ni mo fẹ́ kẹ́ download. Kẹ́ dẹ̀ download TradingView, èyí tó jẹ́ last one yìí, ẹ̀rí tó ń kọ platform for trade analysis, TradingView. So platform méjì yìí la fẹ́ download, MetaTrader àti TradingView. cTrader yẹn, àwọn jẹ́ àwọn other platforms, a lè kàn lọ wò nípa ẹ̀, ṣùgbọ́n kò ń ṣòun la fẹ́ lò láti fi máa execute trade wa. So eléyìí làwọn trading platform. So tẹ́ bá ti fẹ́ lọ download ẹ̀, tó yẹ pé a ṣì ní àmọ́ bí àwọn platform yìí ṣe rí, kó má yẹ pé a máa lọ download game sórí fóònù wa. A bá kan lọ download nǹkan kan pé ọ̀tọ̀ máa nǹkan tí mo download eléyìí ò máa jọ trading. Ṣe rí eléyìí tí cursor mi wà lórí ẹ̀ tó dàbí èèyàn mẹ́ta tí wọ́n sowọ́pọ̀ yìí, òun ni logo MetaTrader bó ṣe rí. So tẹ́ bá ti lè lọ sí App Store yín, ìyẹn fún àwọn tá à ń lo iPhone, tàbí Google Play Store fún àwọn tá à ń lo Android, logo yìí lè mọ̀. Tẹ́ bá rí MetaTrader tí kò ń ṣe logo yìí ló wà ń bẹ̀, kò kí ń ṣe app yẹn gangan nìyẹn o. Tẹ́ bá tiẹ̀ ti tẹ̀ náà, ó máa ti gbé wá fún yín. Ẹ máa rí 4, ẹ máa rí 5. So 5 lè fẹ́ download. Bí logo TradingView ṣe rí lélẹ̀, ó dàbí lẹ́tà T àti V tó wá ní dot láàrin. Àwọn yòókù logo wọn lélẹ̀, ṣùgbọ́n a nílò àwọn ilé méjì tí mo fẹ́ ká download, òun ni TradingView àti MetaTrader. Alright, so now a fẹ́ wá wo types of analysis, àwọn oríṣi analysis tá a máa ń ṣe nínú trading. Mo sọ fún wa wípé àwa gẹ́gẹ́ bí individual investors, individual trader, retail trader, èyíkéyìí orúkọ tá a lè pera wa, ó ní àwọn kankan tá a máa ń ṣe kó tó di pé a ṣe ìpinnu bóyá kí n ra kíní yìí àbí kí n tà á. Even fún àwọn tó yẹ pé bóyá a fẹ́ máa trade crypto, kò wọ̀ kí n ṣe pé bóyá màá kàn wò pé, ah, wọ́n ti dárúkọ coin yìí, jẹ́ kí èmi náà sáré lọ rà á. Wọ́n ti dárúkọ stock yìí, jẹ́ kí èmi náà sáré lọ ra stock yìí. Kò kí n ṣe báyẹn la ṣe máa ń trade. Tá a bá ń trade báyẹn, a kàn trade based on hype, ariwo ọjà, which most of the time kò lérè. So àwọn ọ̀nà tá à ń gbà láti fi ṣe ìpinnu wípé mo fẹ́ rà, mo fẹ́ tà o, àwọn ọ̀nà yìí nìkan tá à ń wò lójú screen wa yìí. Àkọ́kọ́ òun ni technical analysis.
Kí ni technical analysis jẹ́? Technical analysis, ó jẹ́ ìgbà tí a bá ń lo àwọn technical tools. À ń lo A, à ń lo B. Fún bí àpẹẹrẹ nísìnyí, kí n sọ pé bóyá bí oníṣẹ́ ọwọ́. So oníṣẹ́ ọwọ́ tó bá jẹ́ furniture, ó nílò àwọn irinṣẹ́ tó fẹ́ lò kó tó di pé ó kan àga. Ó nílò hammer, ó nílò scissors, ó nílò ìṣó, ó ṣáà nílò àwọn nǹkan oríṣiríṣi kó tó di pé ó lè kan àga jáde. Bẹ́ẹ̀ náà ni fún àwa tá a jẹ́ trader náà, tá a bá fẹ́ lo technical analysis, a nílò àwọn tools kọ̀ọ̀kan pọ̀ tá a ṣe máa lò wọ́n pọ̀ láti lè fi wọ́n lè ṣe ìpinnu wípé okay, mo fẹ́ ra owó yìí àbí mo fẹ́ ta owó yìí. Ara àwọn technical analysis tá a máa ń lò òun ni bí indicators. Àwa kan lè ti wà familiar bí a ti ń wo àwọn fídíò kọ̀ọ̀kan, a máa gbọ́ nípa indicators, moving average, stochastic, RSI. Indicators tó wà nínú trading ó lé ní thousands. So àwọn kan wà tó jẹ́ pé méjì péré ló mọ̀ nínú thousands yìí tí wọ́n dẹ̀ rárá ń lò tó dẹ̀ rárá ń fún wọn lówó. Àwọn míì wọn ò lo indicators, àwọn ń lo chart patterns, àwọn ọ̀nà tí price fi máa ń move, àwọn pattern, àwọn ọwọ́ tí price máa ń gbé. Ìgbà tí kíní bá ti lè gbérú ọwọ́ báyìí, ó fẹ́ sell nìyẹn. Tó bá gbérú ọwọ́ báyìí, ó fẹ́ buy nìyẹn. Ìyẹn ni chart patterns. Àwọn míì tún wà, candlestick, trend line, oríṣiríṣi ló pọ̀ nínú technical analysis. Àwọn nǹkan tó wà nínú technical analysis ó pọ̀. Ibi báyìí lẹ ti máa máa rí táwọn èèyàn ti máa máa sọ nípa trading strategy. Àwọn ẹlòmíì máa máa béèrè pé kí ni strategy tẹ́ ẹ ń lò, bóyá ó rí èèyàn kan tó sáré make owó, á sáré máa béèrè lọ́wọ́ pé kí ni strategy tó lò tó fi trade, kí ni nǹkan tó lò. Àwọn strategy yìí, under technical analysis òun ni wọ́n wà. Ibẹ̀ la ti máa máa gbọ́ nípa àwọn strategy, indicators, indicators based strategy. Àwọn strategy míì wà kò lo indicator, wọ́n pè wọ́n ní pure price actions. Àwọn strategy míì wà ICT, àwọn míì wà SMC, beat the market maker, oríṣiríṣi, ó ṣàpọ̀ lóríṣiríṣi. So àwọn míì wà tẹ́ pé àwọn ẹlòmíì máa ń rí, bóyá ẹlòmíì tí wọ́n pé èmi máa tiẹ̀ kàwé tó kíní, àwọn nǹkan tèmi ń rí lórí kíní forex yìí, nǹkan tó ń sọ yìí ó ti pọ̀ ju nǹkan tí ìwé tí mo kà tó tó. Technical analysis táwọn lò nìyẹn. A ní àwọn analysis míì tó jẹ́ wípé a nílò láti ẹ̀ ti ní bóyá mo ṣẹ̀ ní masters nínú finance. Ẹlòmíì kò sí pé àmì máa ṣe banking and finance, ó dà pé àwọn tó ṣe banking and finance àbí àwọn tó ṣe accounting, àwọn yẹn ló lè mọ̀ nípa forex. Rárá, a lè jẹ́ oníṣẹ́ ọwọ́. Nǹkan tó kàn wá ń bẹ̀ ni wípé ká kọ́ wa, ká dẹ̀ mọ̀ nǹkan tá a kọ́ wa. Kò dìgbà tó yẹ pé a ṣe ń gboyè nídìí finance kó tó di pé a mọ̀ trade. So àwa ní simple approach tí à ń kọ́ àwọn student wa ní bí a ṣe ń rà, ní bí a ṣe ń tà. A nílò láti ṣe máa mọ òyìnbó ńlá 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 kó tó di pa trade. Àwọn eléyìí wà lábẹ́ technical analysis. Then a tún wá ní analysis míì náà tá a lè ṣe tó jẹ́ fundamental analysis. Fundamental analysis yìí ní ṣe pẹ̀lú economic data. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè lè ní ṣe pẹ̀lú pé a fẹ́ máa follow pẹ̀lú country kan, ká wá máa ka ìròyìn tó ń lọ nílùú wọn. Fún bí àpẹẹrẹ, ká sọ pé Nàìjíríà, bóyá mo fẹ́ máa trade náírà. Tí bá fẹ́ máa trade náírà, mo fẹ́ máa mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú economy náírà ní Nàìjíríà rather. Ṣé economy Nàìjíríà, ṣé ó ń da? Ṣé ó ń jẹ́ kí náírà strong? Àbí kí ni àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tó lè affect owó orílẹ̀-èdè wọn? Ṣé ó máa weaken owó orílẹ̀-èdè wọn ni àbó máa jẹ́ kí owó orílẹ̀-èdè yẹn strong? Eléyìí ni fundamental. A ní àwọn website tá a ti lè lọ máa check àwọn fundamental news. Eléyìí ò ń ṣe pé bóyá a máa wò pé jẹ́ kí n kàn wà lórí NTA Nàìjíríà, kí n kàn máa wo NTA Nàìjíríà. Of course, a máa rí àwọn fundamental news míì bẹ́ẹ̀ tó ní ṣe pẹ̀lú US, ṣùgbọ́n tá a bá fẹ́ wò tó yẹ pé tó relate gangan mọ́ forex trading, A ní àwọn website tá a ti máa lọ máa ka àwọn ìròyìn yìí. A máa ka news pé kí news tí mo kà yìí o, ó máa fẹ́ jẹ́ kí dollar strong o. News tí mo kà yìí o, ó máa jẹ́ kí dollar weak o. Àwọn nǹkan tá a bá ti mú jáde nínú news tá a kà yẹn, a máa wá gbé wọn wá sínú live trading. Ìgbà news tí mo kà yìí ó máa jẹ́ kí dollar weak. Tí dollar bá dẹ̀ weak, tí kò ní strength, ó túmọ̀ sí pé àwọn èèyàn máa máa tà á, because nǹkan tí kò ní strength, tó weak, àwọn èèyàn máa fi sọ́wọ́ náà, àwọn èèyàn fẹ́ máa máa tà á ni. So àwọn èèyàn máa máa ta dọ́là ní àkókò yẹn. Nǹkan táwa náà fẹ́ wá ṣe nìyẹn pé dọ́là weak o, pẹ̀lú ìròyìn tí mo kà yìí o, jẹ́ kí n lọ máa ta dọ́là. Náírà strong o, pẹ̀lú news tí mo kà yìí o, jẹ́ kí n lọ máa ra náírà. Àwọn nǹkan míì tó tún máa ń ní ṣe pẹ̀lú fundamental analysis, òun ni bíi inflation. Tí nǹkan bá wọ́n nílùú, gbogbo nǹkan ṣáà kàn lọ sókè ni, ó túmọ̀ sí pé economy ìlú yẹn ò ṣe dáadáa. Eléyìí máa jẹ́ kí owó orílẹ̀-èdè wọn kó weak. Bóyá a ti lọ láàárọ̀, wọ́n ti pè nǹkan fún wa 5,000, a tún lọ lọ́jọ́ kejì, wọ́n ti ní pé ó ti di 10,000. Ah, hyperinflation. So máa jẹ́ kí economy kó máa weak. Geopolitical wars, tí orílẹ̀-èdè bá wà nínú bóyá bíi political instability, tí ogun ṣà ń ṣẹlẹ̀, kò sí ní currency yẹn kò lè strong, economy wọn ó máa weak, torí àwọn èèyàn tó fẹ́ invest gan, tó fẹ́ invest sí irú country yẹn, ẹ̀rù máa máa bà wọ́n láti put in investment sí irú country tó yẹ pé kò sí stability ńbẹ̀, tó yẹ pé èní ogun, ọ̀la ìjà. Àti bá invest sí ìlú yìí, bóyá mo set up business síbẹ̀, business mi lè crash. So kò ní irú àwọn báyẹn, ó máa máa affect owó orílẹ̀-èdè yẹn. Àpẹẹrẹ ńsìn, a ní bóyá bí pé wọ́n ti ń sọ ńsìn pé bóyá bí third world war fẹ́ wà. Third world war yìí, á ní àwọn ìlú tó máa máa bára wọn jà. Àwọn ìlú tó ń bára wọn jà, tí wọ́n ń send bọ́ǹbù síra wọn yìí, economy ibẹ̀ máa máa lọlẹ̀, because àwọn èèyàn lè ra nǹkan, ènìyàn lè invest nǹkan, because àgbà tí bá invest, bí mo dá company lẹ̀ síbi nsìn, bọ́ǹbù lè dé kó blow ẹ̀ dànù. So fundamental analysis nìyẹn. Irú ìlú bẹ́ẹ̀, owó wọn máa máa weak. So àwa lè wá wò pé bówó yín ṣe ń weak yìí o, àwa dẹ̀ máa lọ lójú chart. Ẹ mọ̀ pé ìbànújẹ́ ló jẹ́ fún ìlú tó ti ń jagun yìí, ṣùgbọ́n èèyàn tó ń trade, ayọ̀ ni. A mọ̀ pé opportunity nìyẹn fẹ́mi láti ti máa ta currency ìlú yẹn. So tógun bá ń ṣẹlẹ̀ níbì kan, ó máa ń jẹ́ kí forex market, kí forex trader, kí ni wọ́n máa dùn pé opportunity lè máa sell owó yìí. And also náà, tí ogun bá ń ṣẹlẹ̀ ní àwọn ìlú kọ̀ọ̀kan, ó máa tún affect àwọn commodity. Àpẹẹrẹ ń sìn bíi oil, US oil, ó máa affect àwọn commodity pé ah, tí irú ìlú tó yẹ kó bóyá bí ìlú tó bá ń produce oil, tó yẹ pé àwọn ní bí large producing oil country, tí ogun wá ń ṣẹlẹ̀ ńbẹ̀, ẹ rí pé ó máa affect price oil. So àwọn náà máa pé okay, irú ogun tó wá lọ ń ṣẹlẹ̀ ńbẹ̀ yìí o, báwo ló ṣe máa affect price oil? Ṣó máa jẹ́ kí oil máa lọ sókè sí ni, àbó máa jẹ́ kí oil máa lọ sí ìsàlẹ̀, kó kí price ẹ̀ kó wá máa drop, àbó máa jẹ́ kí oil wọ́n? Information táwa bá lè mú jáde ńbẹ̀ làwa máa lọ fi trade gbà. Jẹ́ kí n lọ máa ra US oil o. Kò ń ṣe pé bóyá a ra epo pamọ́ sọ́wọ́ o. Kíní mo ti ṣàlàyé ní first class wa. Kò ṣe pé a ra epo pamọ́ sọ́wọ́, à ń speculate ní bí price movement ṣe ń lọ ni. Kò ṣe pé bí àmú lọ ra US oil pé ibo máa lọ, ibo ni màá ti lọ ra US oil, ń rà lọ anywhere. Orí system wa, orí fóònù wa náà la ti ń ṣe gbogbo ẹ̀. Bá a ṣe ń rà á, kò ṣe pé bí a ra the real oil sọ́wọ́. Àwa rírà táwa rà ní wípé à ń speculate pé kí price ẹ̀ kó máa lọ sókè. Tá a bá ń tà, à ń speculate pé kí price ẹ̀ kó máa lọ sí ìsàlẹ̀. Nǹkan tó túmọ̀ sí nìyẹn. Then next, a ní sentimental analysis. Sentimental analysis yìí nísìnyí, ó ní ṣe pẹ̀lú nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn trader tó wá ń ṣe. Eléyìí náà, a ní website, ó ní website kan tá à ń pè ní tradingstars.com. A fẹ́ wo COT reports, commitment of traders.
Kí ni nǹkan tí àwọn trader, kí ni nǹkan tí wọ́n ń ṣe? Ṣé àwọn trader, ṣé wọ́n ready láti take risk? Tá bá ti wo website yìí pé ṣé wọ́n wà risk on, ṣé wọ́n fẹ́ take risk? Tá bá rí pé wọ́n fẹ́ take risk, àwọn náà pé jẹ́ kí èmi náà darapọ̀ mọ́ wọn. Irú sentimental analysis yìí sìn nínú economics, wọ́n máa ń pè ní bí bandwagon, nǹkan táwọn èèyàn ṣáà ń ṣe. Fún àpẹẹrẹ ńsìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń lo iPhone. Ẹlòmíì kò ní di iPhone o, iṣẹ́ ẹ̀ gan kò warrant pé kó máa lo iPhone, ṣùgbọ́n torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń lo iPhone, òun náà pé jẹ́ kí èmi náà kúkú rà á, gbàtẹ́ pé nǹkan tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń ṣe nìyẹn, jẹ́ kí èmi náà rà á. Ẹlòmíì tó jẹ́ pé bí olókoòwò ni tó ń ta ọjà, á wò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mà ló ti ń ta aṣọ ńsìn yìí, òun náà ti torí ẹ̀ á wá máa taṣọ. Kí ni nǹkan tó wò? Ó kàn wo mood nǹkan táwọn èèyàn ń ṣe. So nínú trading náà, àwọn náà máa pé kí ni nǹkan táwọn èèyàn ń ṣe lórí GBP àti USD? Ṣé wọ́n ń rà á ni àbí wọ́n ń tà á? Tá bá rí pé ọ̀pọ̀lọpọ̀ èrò ń tà á ni o, jẹ́ kí èmi náà jẹ́ wọn, kí èmi náà máa tà á. Ìyẹn ni sentimental analysis, à ń pè ní sentimental analysis. Moving forward, a ní trade management analysis. Trade management analysis yìí ń sìn, eléyìí wá ní ṣe nípa pé nígbà tá a bá ti ṣe technical o, tá a ti lo fundamental o, tá a ti lo sentimental o, trade management yìí ni pé báwo ni mo ṣe fẹ́ set stop loss mi, báwo ni mo ṣe fẹ́ apply trailing stop, take profit. Kò kàn kí n ṣe pé tá a bá ti enter trade, mo ti ṣàlàyé nǹkan tí stop loss àti take profit jẹ́ fún wa, kò kí n ṣe pé a kàn máa set ẹ̀ nìkan, a dẹ̀ máa fi trade wálẹ̀. A fẹ́ wá máa yẹ̀ ẹ́ wò, kò ń ṣe ní ìṣẹ́jú ìṣẹ́jú o, at some intervals láti fẹ́ máa fi máa wá máa yẹ̀ ẹ́ wò ipò kì í ṣe trade yìí ti ń lọ ní bí mo ṣe fẹ́ o. Tó bá ti ń lọ ní bí mo ṣe fẹ́, báwo mo ṣe fẹ́ wá máa manage ẹ̀ tí kò ní fi jẹ́ wípé bóyá mo ti ń rí èrè púpọ̀ tẹ́lẹ̀, mo wá dẹ̀ padà lose gbogbo ẹ̀. A lè ti gbọ́ nípa story àwọn ẹlòmíì tó máa ní pé ah, kíní yẹn, mo máa enter trade kan tí mo ti ń wọ $100 o, tó kàn ṣe yá báyìí, gbogbo ẹ̀ kàn ṣe tún turn padà ní ẹ̀, mo tún padà lose $50 lórí account yẹn. Ó túmọ̀ sí pé ẹni yẹn kò mọ̀ nípa trade management analysis. Tá bá mọ̀ nípa trade management analysis, a ní jẹ́ kí win trade kó padà di loss trade, especially nígbà tí win trade yẹn bá ti pọ̀ dáadáa. Bóyá set stop loss wa pé tí trade tí mo fẹ́ enter yìí o, tí kò bá lọ ní bí mo ṣe fẹ́ o, iye tí mo fẹ́ lose lélẹ̀ $100, àti set ẹ̀ síbẹ̀. Tó bá lọ ní bí mo ṣe fẹ́ o, iye tí mo fẹ́ make is $400, àti set òun náà síbẹ̀. Ìyẹn ni stop loss àti take profit. Trade wa tí wọ́n á move lọ, ó ń lọ ní bá ṣe fẹ́, àti ń wà ní bóyá bíi $250. Ìgbà míì wà, forex market or trading generally kò ní débi tá a fẹ́ expect pé a ti fẹ́ ṣe take profit wa. Price lè padà nígbà tó ti fún wa ní $250. Nígbà tí price bá máa wá padà, báwo ni ò ṣe ní wá jẹ́ pé a tún wá lọ lose $100 tá a ti sọ pé a fẹ́ risk tẹ́lẹ̀, a dẹ̀ tún lose 250 tó tún rán lọ tẹ́lẹ̀? Ní actual sense báyìí sí nípa lose 350 nìyẹn. So trade management, a gbọ́dọ̀ mọ̀ nípa trade management analysis. Gbogbo eléyìí nìkan tá a máa kọ́ wa nígbà tá a bá ti ń tẹ̀síwájú nínú learning wa. And lastly, emotional àti psychological analysis. Eléyìí ṣẹ́rí àti bẹ̀rẹ̀ stage tá a wà yìí láti máa build wa. Àwọn nǹkan kan wà nínú trading tá a gbọ́dọ̀ mọ̀. Àkọ́kọ́ ni wípé trading kò kí ń ṣe ọ̀nà tó jẹ́ wípé ah, mo ti bẹ̀rẹ̀ lóṣù yìí o, títí September ending, kí mi náà sáré máa pawó. Rárá. Ìgbà tá à ń kọ́ṣẹ́ ọwọ́, ṣé oṣù tá a bẹ̀rẹ̀ láti sáré, oṣù tó tẹ̀lé láti sáré náà mọṣẹ́ tá a ti ń sáré gbaṣẹ́? Rárá, ó nílò àkókò. So mindset tá a fẹ́ mú wá sínú trading kò gbọ́dọ̀ jẹ́ mindset kíákíá kíákíá, kó sáré wọlé, kó sáré wọlé. Tá a bá ní mindset yẹn, ẹ jẹ́ ká lọ erase ẹ̀ báyìí, ká wá gbé mindset gradual process.
Mi sọ fún yín pé bóyá by next month ẹ ní tí máa trade, ẹ ní tí máa make owó nu trading o, but ẹ má mú mindset yẹn gangan, ẹ má mú wá sínú trading. Ó máa affect psychology wa, because by next month yẹn, tó wò bá tí wàá máa wọlé, nǹkan mi là máa rò pé, "Ah o, mo lè sáré bẹ̀rẹ̀ kíní ni o, bí mo lè sáré máa rówó bọ̀." Kò rí bẹ́ẹ̀, kíní kan kíní kan. Ó máa affect mental state wa, ta lè wá fẹ́ rò pé, "Ah wo, kíní mi rò bí a máa ṣe mọ́ jàre." Kò dẹ̀ ń ṣe bí trading ṣe rí nìyẹn. And also emotion. Àwọn nǹkan tó máa affect wa nínú trading, òun ni emotion wa, bí a ṣe ń ṣe behaviour wa nígbà tá a wà nínú trade. Emotion nínú trading kò lè yọ kúrò, a lè yọ kúrò. Ẹlẹ́ran ara ni wá, a dẹ̀ fi owó wa, a fi sínú risk, so kò sí bí emotion ṣe fẹ́ yọ kúrò. Àmọ́ a lè dín emotion wa, a lè dín kù. Àwọn ọ̀nà wo la lè gbà láti fi dín emotion wa kù nígbà tá a bá rárá ń risk owó tó jẹ́ wípé kò ní pa wá lára? Kò kí ń ṣe wípé bóyá wípé owó ilé mi yìí, mi ṣáà ti sanwó fún landlord mi, ó sì di bí next 2 months kí ilé mi tó due, jẹ́ n sáré fowó yìí sí trading. Emotion máa wọlé, ó máa ṣe ní kíákíá pé kẹ́ sáré rówó, kẹ́ sáré rówó. Irú àwọn owó báyẹn, a kì í fi ń trade, ó máa affect emotion yín. Owó school fees, bóyá mo jẹ́ student pé ó sì di next semester kí n tó san owó school mi, jẹ́ n sáré lò ó, bóyá àwọn parent wa ti san owó ẹ̀, jẹ́ n sáré lò ó. Trust me, a máa padà lose owó yẹn. So láti lè jẹ́ kí emotion wa kó stable, owó tá a mọ̀ wípé bóyá tó sì jẹ́ bí excess, wípé okay o, mo ní owó tí mo fi lè jẹun o, mo dẹ̀ tún ní owó tí mo fẹ́ fi trade. Kò ń ṣe pé owó tí mo fẹ́ fi jẹun ni mo wá fẹ́ fi trade. Ó máa affect emotion wa, because ọkàn wa máa ti wà níbẹ̀ pé àti mo bá trade, mi ní jẹun. Ṣùgbọ́n oúnjẹ wulẹ̀ ti wà ńlẹ̀, bóyá níṣẹ́ ọwọ́ àwọn pé kí normal iṣẹ́ mi máa mú owó wá, so kò ń ṣe dandan pé kí n dára dé trading tí kò bá tí mú owó wá. Ṣùgbọ́n tá a bá ti lọ dára dé gbogbo trading lọ bẹ́ẹ̀ pé ibẹ̀ mo ti fẹ́ jẹun, ibẹ̀ mo ti fẹ́ ra data, ibẹ̀ mo ti fẹ́ ṣe kinní kan, ibẹ̀ emotion máa wọlé tó máa pọ̀, ó dẹ̀ máa affect psychology wa. Àwọn nǹkan yìí, ó máa affect wa nínú trading, kò lè jẹ́ ká lè make a decision dáadáa. So ojú kòkòrò náà, ó máa affect èèyàn. Èèyàn tó ti ń wo profit tó ti pọ̀, á wá fẹ́ máa wò pé kó sì máa pọ̀ sí, kó sì máa pọ̀ sí. Trading ò dẹ̀ rí bẹ́ẹ̀. Price máa ń lọ sókè, ó máa ń lọ sísàlẹ̀ ni. So a fẹ́ jẹ́ kí àwọn nǹkan yìí kó máa affect wa. Àti ìbẹ̀rẹ̀ yìí la gbọ́dọ̀ ti ní proper mindset, proper behaviour towards trading. So eléyìí ni àwọn analysis tá à ń ṣe nínú forex trading: technical analysis, fundamental, sentimental, trade management àti emotional and psychological analysis. So àwọn type of analysis yìí la máa kọ́ wa. Gbogbo ẹ̀ pátápátá yìí parí la máa kọ́ wa o. So ibi tá a ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀, ibi technical la ti máa kọ́ bẹ̀rẹ̀, because tá a bá tí mọ̀ technical, báwo la ṣe fẹ́ apply emotion? Báwo la ṣe fẹ́ apply trade management? So ìkan la gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ ló máa fi lead sí kejì, which is technical analysis. So a máa dánu dúró síbí lénìí. From our next class, a máa wá bẹ̀rẹ̀ sí ní kọ́ nípa àwọn nǹkan tá a gbọ́dọ̀ mọ̀ nínú technical analysis. Technical analysis yìí dẹ́kẹ̀rẹ́, ó ní ṣe pẹ̀lú everybody: crypto, forex, commodity, stock, gbogbo apápátá ló so papọ̀. Kò ṣe pé crypto lèmi wọlé fún kíníkan kíníkan. Technical yìí, a lè lò ó sí oríṣiríṣi market. So eléyìí ni a máa bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé nípa ẹ̀ ní next class wa tó jẹ́ ọ̀sẹ̀ tó ń bọ̀. So a máa dánu dúró sí ibi lénìí. Ṣé a ní ìbéèrè? Ṣé a ní ìbéèrè? Any question? Ok, mo lè rí ọwọ́ Mrs. Abdulrahman Alimat. Ẹ lè béèrè question yín mà. Mrs. Abdulrahman, mo lè rí ọwọ́ yín lókè o, àbí ọwọ́ yín dẹ̀ ń ṣe mistake tẹ hand raising ni? Mrs. Adetutu, Mr. Adeiye, Akintoye, ṣe John Smile, Okunola.
Good evening.
Yes, sir. Good evening, sir.
This is Adetutu. I'm actually not a Mrs.
Oh, okay.
Oh,
You are welcome, sir. Good evening, sir.
I am joining this online class today because I missed the physical class today at the center. But that's why I'm joining this online class. Anyway, the lecture has been good and fine, and I seems not to have any question.
All right. Okay. Thank you, Mr. Adetutu. So, do we have any other person with question?
Mo nígbàgbọ́ pé báyìí a ti mọ oríṣiríṣi àwọn currency pairs, àwọn owó orílẹ̀-èdè tí a lè so papọ̀ láti lè máa ṣe rírà tàbí títà. A ti mọ̀ bí a ṣe ń ṣe rírà títà. A ti mọ àwọn irinṣẹ́ tí à ń lò láti ṣe rírà títà nínú ọjà forex. Bẹ́ẹ̀ náà ni a ti mọ àwọn oríṣiríṣi ọ̀nà tí a lè máa fi ṣe àtúpalẹ̀ láti ṣe ìpinnu nínú ọjà forex, bóyá a fẹ́ rà ní tàbí a fẹ́ tà. Kíláàsì wa ò tí ì parí síbí yìí. Tí ó bá wù yín láti tẹ̀síwájú nínú ìrìn àjò yín bí ẹ ṣe lè mọ̀ bí a ṣe ń ṣe rírà títà nínú ọjà forex, ẹ lọ wo àwọn fídíò tó wà ní apá ọ̀tún àti apá òsì mi. Bẹ́ẹ̀ náà ni ẹ má ṣe gbàgbé láti subscribe sí YouTube channel. Ẹ tẹ aago tó wà ní òkè yìí. Nígbàkigbà tí a bá ti fi fídíò tuntun sí orí channel yìí, ẹ máa jẹ́ ẹni àkọ́kọ́ tí ó máa kọ́kọ́ mọ̀. Ẹ lo àwọn link tí a fi sí ìsàlẹ̀ fídíò yìí láti lè register pẹ̀lú àwọn broker tó jẹ́ olótìtọ́ tẹ́ lè gbọ́kànlé. Bẹ́ẹ̀ náà ni ẹ tún wo àwọn link tí ó wà ní abẹ́ fídíò yìí láti tẹ̀síwájú láti lè lọ wo àwọn fídíò tí a ní ní oríṣiríṣi tí ó máa kọ́ yín bí ẹ ṣe lè máa ṣe rírà títà nínú ọjà forex ní èdè Yorùbá. Ẹ ṣé, a tún máa rí yín nínú àwọn fídíò wa tí ó ń bọ̀ ní ọ̀nà. Ẹ má ṣe gbàgbé pé Mọ́kọ́lá ní ìlú Ìbàdàn ní yàrá akẹ́kọ̀ọ́ wa wà. Ẹ ṣé.